Dé bó ṣe ń lọ lójú
ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá Ọ̀gá Bello láti wá ṣe àwòlò ìyá wá síbí láti wá ṣe àwòlò ìyá wá síbí láti wá ṣe.
Bí ìyá yẹn ṣe jẹ́ ìyá fún Adébáyọ̀, bẹ́ẹ̀ ni Adébáyọ̀ jẹ́ bàbá fún àwa onítíátà. Bẹ́ẹ̀ ni Adébáyọ̀ jẹ́ bàbá fún àwa onítíátà. Adébáyọ̀ jẹ́ bàbá fún Bẹ́ẹ̀ ni.
ìyá wa tí wọ́n bí Ìkànnú àwọn ọ̀gá wa, ìyá wa tí wọ́n.
Màmá jẹ́ màmá tó dára. Màmá jẹ́ màmá tó dára. Màmá tó dára. Màmá tó dára.
Ẹ̀bá wa tiẹ̀ mọ̀ ya dáadáa délẹ̀délẹ̀, àmọ́ ọmọ ìyá, àmọ́ àwọn ọmọ ọmọ ìyá tiẹ̀ mọ̀ ya dáadáa délẹ̀délẹ̀.
Màmá tó dára. Màmá tó dára.
Ẹ̀bá wa tiẹ̀ eléyìnbó máa.
Màmá tó dára.
Ẹ̀bá wa tiẹ̀
Ìyá ọ̀gá mi ni.
Màmá tó dára.
Torí bẹ́ẹ̀ lèmi ti.
Màmá tó dára.
Wọ́n dáa gan ni sí everybody. Everybody. Ní sí everybody. Ní sí everybody. Ní sí everybody. Ní sí everybody.
Ayẹyẹ gbajúmọ̀ la ń pè léyìí. Ayẹyẹ
Ní sí everybody.
Ayẹyẹ màmá dáadáa.
Abiyamọ ni.
Ayẹyẹ
Ìyá dáadáa ni.
Ayẹyẹ
Abiyamọ ni.
Ó ti rọ́mọ.
Ayẹyẹ.
Ó ti rọ́mọ ọmọ, ó tún ti rénì. Ó ti rọ́mọ ọmọ, ó tún ti rénì. Ó ti rọ́mọ ọmọ, ó tún ti rénì. Ó ti rọ́mọ ọmọ, ó tún ti rénì.
Kí ọmọ rẹ̀ kó gbẹ̀yìn gbogbo wa.
Ọlọ́run tó ní wíwí kó fún àwí.
Ó fún wa wí.
Aláwòrán tó ní mímọ́ kó fún àmà.
Ó fún wa mà lọ́lá wọn bàbá tí a lò mọ́ wọn. Àmín.
Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Tí kéwù ti jẹ́.
Ó jogun òpònú lára bàbá.
Àbí lára màmá tó bí ẹ sáyé.
Kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mọ́ Àbú.
Ilẹ̀ mú Àbú.
A ní ẹ̀kàwé níwọ̀n ẹ̀ sọ
Ẹ sọ ìjà agbọ́pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. Àríkà náà ni.
Kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mọ́ Àbú.
Ilẹ̀ mú Àbú tó bàtà.
A ní ẹ̀kàwé níwọ̀n lọ́bàdì.
Lọ́ba dìjà ẹgbẹ̀rún alákọ̀wé kò tó bàtà wa kò kọ́ bẹ́ẹ̀ wá ní.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ alájà mùsùlùmí.
Gẹ́gẹ́ bí ẹyẹ.
A ní ìyá ńláńlá méjì alájà mùsùlùmí, Ọlọ́run kí àwọn ìyá méjèèjì náà. Àlọ́lọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ọ̀lẹ́sàn tí ọ̀sán yá.
Tí ó sàyà rẹ̀ kọ́.
Ẹni bá pè wá ládàbí. Ẹnjìníà, kí ló ṣẹlẹ̀? Ẹni bá ké wà ládàbí.
Aládàbí.
Àbẹ́yàn ké wà máríkà sí.
Máríkà sí.
Àbẹ́yàn ké wà búwájí.
Àbúwájí.
Àbẹ́yàn ké wà kúnlẹ̀kì.
Akùnlẹ̀kẹ̀ tí ó sì gbé wọn lẹ́sẹ̀ nígbà kan. Bó ṣe pé lọ́ọ̀yà sọ̀fẹ́ dìgbò. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn.
Ẹnjìníà.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìnsù gẹ́gẹ́ lọ.
Kàmálì ṣe.
Rere nílé ayé.
Ádámà ṣe.
Rere nílé ayé.
Búwájí ṣe.
Rere nílé ayé.
Àgbáyé ṣe.
Rere nílé ayé.
Bàbá ṣe. Mẹ́mẹ́sà ṣe. Álímì ṣe. Kéwúyẹ̀mí ṣe.
Rere nílé ayé.
Àgbáyé ṣe.
Rere nílé ayé.
Aláàyè ṣe.
Rere nílé ayé.
Bàkátà ṣe.
Rere nílé ayé.
Àlọ́ tí lọ́tà àbọ̀ tí bọ̀. Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju
Bàbá ni wọ́n ní ọtún kí ọtún gẹ̀ ọtún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àfẹnijì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yà fẹ́ fọkànbalẹ̀ kẹsùn òdòdó ìmẹ́lẹ́wọ̀n odò tẹ̀ yóò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ bá ké tó bá dá tẹ̀ ló sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu
ahad. Allahu samad.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé agbẹ̀yìn mọ̀mọ́ wa, torí mọ̀mọ́ dáadáa ni mọ̀mọ́ wa, mọ̀mọ́ gidi ni mọ̀mọ́ wa. Ìyá ọ̀gá mi Adébáyọ̀ Sàlámì Bello, ìyá ọ̀gá mi ni, torí bẹ́ẹ̀ lèmi ti kọ́ṣẹ́ ọ̀dọ̀ tiẹ̀, ọ̀dọ̀ wọn ni lèmi ti jẹ́ èèyàn tí mo ti ní orúkọ. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́yìn ò síwájú, oníwájú ọ̀dẹ̀ kẹ́yìn. A dúpẹ́ pé àti bàbá àti mọ̀mọ́, Ọlọ́run ti jẹ́ kí ọ̀gá mi Adébáyọ̀ Sàlámì kó gbẹ̀yìn àwọn méjèèjì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ni ó gbẹ̀yìn òun náà, ọmọ ni ó sin òun náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwa ènìyàn tá a wà ń bí, mo gbà ládùúgbà fún gbogbo wa wípé gbogbo wa pátá, oníwájú ò ní kẹ́yìn, ẹlẹ́yìn ò sì ní síwájú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bá a ti fẹ́ kó rí ní agbára lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí fún gbogbo wa. Orí náà gbogbo àwọn ọmọ tá a bí, ẹ jẹ́ ká kọ́ wọn dáadáa, ká fi ọ̀nà ẹ̀sìn ká fi kọ́ wọn, ká tún kọ́ wọn ní ọ̀nà tó dáa tó jẹ́ pé wọ́n mọ̀ rìn tí wọn ò fi ní ba orúkọ wa jẹ́. Ẹ̀yin ẹ wo Bello lọ́jọ́ tòní, wọ́n ní tẹ́ bá wo bíi nísìn, ẹ̀yin náà rí èrò bó ṣe pọ̀ tó. Béèyàn bá jẹ́ èèyàn tí ò dáa ni, ẹ lè rí èrò bíbí irú ètò ní. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èrò pọ̀, torí pọ́ gbẹ̀kọ́ lé, wọ́n sì kọ́ dáadáa, òun náà sì gbẹ́kọ̀ òun náà ni. Torí náà lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbànújẹ́ ò ní wọlé gbogbo wa, gbogbo apáta lágbẹ̀yìn arúgbó wa o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Olúwaṣẹ̀san Àdìó, tí gbogbo ayé mọ̀ sí Pa Òjògẹ́, Bàbá Òjògẹ́, torí pé ńgbà tá a wà ní ọ̀dọ̀ Òjó Ládìpọ̀, bàbá ọ̀gá Bello, èèyàn gidi ni o. Ní gbogbo ìgbà yẹn, àwọn gan ni wọ́n ń ṣe bí ọ̀gá sí wa, tí wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó dúró dáadáa títí débẹ̀. Ọpẹ́ ní fọlọ́run. Ẹ ṣé, thank you. Mo wá ń sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí àbí tẹ́ ń gbọ́ mi báyìí, ẹ máa wo tẹlifíṣàn Kí la rí gbọ́ TV. Kí la rí gbọ́ òun ni kẹ́ ẹ máa wò. Wọ́n ní ètò tó dára, wọ́n ní ètò tó mọ́gbọ́n wá, wọ́n ní ètò téèyàn lè kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Àwọn ò kì í so ní rádaràda. Ẹ máa wo tẹlifíṣàn Kí la rí gbọ́, Kí la rí gbọ́, Kí la rí gbọ́.
Ẹ méjìlá gbé fún mi lẹ́ẹ̀kan náà.
Iṣẹ́ wo àti iṣẹ́ wo?
Ẹni ìṣe wá sí.
Naam.
Wọ́n tún ní gbọ́ wò mọ́sálásí.
Wọ́n ní àṣẹ wá sí ká tún gbowó mọ́sálásí.
Fẹ́mi ló gbé wá bẹ́ẹ̀.
Wọ́n kò ṣe nǹkan kan, ó yí sì fún yín gan láti ṣe.
Ó ní ká ṣe wá sí.
Ká sì gbowó mọ́sálásí.
Ká sì gbowó mọ́sálásí.
Tẹ́yìn bá máa ń fa iná wọn bẹ́ẹ̀ yàn.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين.
Bàbá Bàrígà.
رب زدني علما.
Bàbá ti kíya èkíyan.
Àkíyàn o.
Orúkọ tèmi ni Haja Rasheedat Abolade Anike Obot. Bàbá tó ń ṣòkú màmá wọn lé nìyí, wọ́n jẹ́ ẹni tó dáa gan ni. Wọ́n dáa gan ni sí everybody. Wọ́n dáa sí èmi. Èèyàn dáadáa ni wọ́n, wọ́n kó yàn mọ́ra. Kò sẹ́ni tí kò fẹ́ gba iwájú wọn kọjá nínú àwa tá a jẹ́ eléré. Then ìyá wọn yìí, ẹ ti fi hàn yìí pé ìyá dáadáa ló bímọ dáadáa. Nígbà tẹ́ ẹ bá ti rọ́ wọn tó bá ti da, ìyá rẹ̀ dáa nìyẹn. Ìyá rẹ̀ ló bímọ rẹ̀, ìyẹn Uncle Bello tí wọ́n wá bá ṣẹ̀yẹ lé nìyí. Inú wa dẹ̀ dùn yìí pé at that age tán ti tán lé ní 100 nìkan 106. Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú wọn ò rí bí, etí wọn ò gbọ́ bí. Alihamudulilayi, alihamudulilayi. Ọmọ ọmọ òkú, ọmọ òkú, alihamudulilayi. Kò wọ́pọ̀ nínú ẹni tọ́lọ́ máa ń ṣe bẹ́ẹ̀ fún, kò wọ́pọ̀ rárá rárá. Àwa bá wọn dúpẹ́, a bá wọn yọ̀. Tó jẹ́ ká wá náà nìyẹn pé ẹnìkan tún lè lo 106 báyìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ọ̀gá Bello, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Tán mọ́ tán mọ́, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Tó fi dórí ọmọ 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 ọmọ, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ọlọ́run ò ní fi oníkálukú náà sílẹ̀. Àwa náà wà dàgbà, àgbẹ̀yìn arúgbó wa. Ọlá ìtóbi Ọlọ́run, ọlá pọ́nlọ́ òkú méjì, ọlá láwùláwàlà kó wáta ìlà abilà alẹ́ ilẹ̀ azim.
Nígbà tí afa yìí rẹ̀ níjẹ̀jọ́, Nígbà lè tó di bàbá. Ọmọ náà lè jẹ́ láti gbà yìí.
Masha Allah.
Gbàrà tí màmá bọ́ sọ̀wọ́ lọ́wọ́ lẹ́ tó di bàbá.
Kai.
Bọ́bá ṣe pé torótoró kọ́ yìí, masha Allah, towó towó ni, towó towó.
Kìí ṣe torótoró, towó towó.
Ejò ni wàá rí, àmọ́ wọn máa rí towó towó ni.
Naam.
Aláàjì wa Gábìlì ọ ẹ kólódì yẹn bá ti kú ṣáájú màmá, ọmọ kú fún ìyá náà wọ́n pè.
Bẹ́ẹ̀ni, àbíkú náà ni.
Wọn ní pè ní bàbá kú fún ìyá.
Masha Allah.
Ẹ dákun, ṣe ẹ fẹ́ ká ṣe wá sí báyìí? Akíkanjú ọdẹ wọ́n sì níbi téèyàn sin ọmọ adé téèyàn fi pa alhamdulilayi. Ẹ sì síra rí lára màmá yín, ẹ síra rí lára màmá tó bí yín.
Lára màmá tó bí yín, ẹ kọ́ lẹ́tà rẹ̀ ń bẹ̀.
Ìyá jẹ wọn ọmọ fá, ọjẹ tààrọ ọmọdé ọmọ pẹ̀lú.
Allahu Akbar.
Ọjẹ wọn ọmọ, ọjẹ wọn ọmọ ọmọ, ọjẹ wọn ọmọ ọmọ ọmọ, ó tún jẹ tààrọ ọmọdé ọmọ.
Ọmọ márààrún téèyàn máa bí, ìyá dúró jẹun wọn kó tó lọ.
Orúkọ tèmi ni Rose Odika. Mo wà níbi ayẹyẹ màmá wa Alhaja Aishat tí wọ́n jẹ́ màmá ọ̀gá wa Ọ̀gá Bello. Ayẹyẹ gbajúmọ̀ la pè léyìí. Màmá dáadáa ni, torí pé èrò tá a rí ń bì yìí, ẹ rò pé bóyá àwọn olóṣèlú ló ń ṣe nǹkan bí ni. Ó yẹ màmá. Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo ohun tó ń fi sílẹ̀ ò ní bàjẹ́, ẹ̀yìn wọn á da o. Kọ́ ẹ̀mẹ́gbẹ́ kọ́ máa ṣe déédéé, ká dẹ̀ ní ìwà tó dáa, torí pé ohun táyé máa sọ lẹ́yìn wa òun ló da, òun ló da jù, káwọn èèyàn lè sọ rere nípa tàwa náà.
Àbá pọ̀ lẹ́jú sàrà kọjá sàrà tẹ́sí.
Àbá pọ́nlẹ̀ kọjá sàrà.
Dandan àgbo sàrà mi fáwọn àfa.
Bó ti lè wá wo orí òun náà, kọ́dà bọ́ pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Torí kẹ́rẹ́ àfa àti mẹ́jọ pé tí bàbá ìdẹ́ sábà lọ bẹ́ẹ̀, èyí tó máa ṣépè fún ìyá lọ́pọ̀ o.
Ṣá Allah.
Okay.
Ẹ dákun, ẹ̀yin àfáà náà, ẹ farabalẹ̀, àwọn àlejò ń bẹ ní, ẹ má jẹ́ wọ́n rẹ̀ sí wa.
Ẹ dákun torí Ọlọ́run, àwọn gbogbo àwọn tó wà ìpátá torí sàrà kọ́lọ̀ mọ́ kéyàwó wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ì ṣe sàrà fatu èkó ìyá yìí.
Insha Allah.
إن الذين يخشون ربهم بالغيب.
Alájì wọ Gábìlì.
Ibi àti lọ́nu.
Gbogbo ẹni tó bá nírú ìyá tẹ ní táwa náà ní kọ́kọ́ fún alhamdulilayi.
Alhamdulillah.
Ẹni kọ́ lọ lè rí ìyá, ẹ̀rí ìyá fi ṣe fáàrí kí mo ní ìyá rẹ̀.
Ẹ̀rí ìyá fi ṣe báàrí pé mo ní ìyá dáadáa.
Mo ní ìyá rẹ̀.
Alhamdulillah.
Fáàrí yìí náà, subhanallah.
Walhamdulillah.
Walhamdulillah.
A lè fẹ́ yín òǹkù, kálukú náà ni ó fẹ́ wọ́n orí nǹkó wa.
Ẹ má dà wọn lóhùn mọ́, èmi ní ẹ má wò ní bẹ́ẹ̀ bá ti dá wọn lóhùn mọ́ tẹ̀ wọ́n bí wọ́n ti wà pé àwọn ẹlẹ́ni wá sí i. Ẹ̀rí ìyá rẹ̀ bí
Na'am.
Ọ̀gá Bello, ẹ̀yin náà wá jẹ́ mi rè.
Alhamdulillah.
Ẹ̀ dáa dídá tẹ̀ dáa lọ́fà tó gbé bí àyè ti rí ẹ̀ dáa púpọ̀.
Ẹ dáa gan.
Ẹ̀ tún á bí àwọn ọmọ tó dáa.
Allahu akbar.
Ìyá tó bí yín dá sí bàbá tó bí yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá fẹ́ yín dúpẹ́ fún.
Alhamdulillah.
Ẹ̀yin náà wá dá sáwọn òbí yín, Ọlọ́run fún àwọn ọmọ dúpẹ́ fẹ́ yín náà. Àwọn ọmọ yín náà tó wá dá ẹ̀ dá ààyè yín o, Ọ̀gá Bello.
Ó bẹ́ẹ̀ bá dáa bá ti wí náà ní.
Yes.
Ẹ ti gbọ́ wáàsí, wáàsí ti pọ̀.
Wá sí ti pọ̀ gan.
Èyí tí kà ń fẹ́ kẹ́ mú lọ́wọ́ mẹ́ta náà.
Ẹ já sọ mẹ́tẹ̀ẹ̀ta àwọn ká máa lọlé.
Afa àtọ́gà.
Àwọn sọlá wọn bá yín.
Àmín.
Qala hakimu.
Kí ni pòfẹ́sọ̀ wí?
Ọ̀gá náà pòfẹ́sọ̀.
Kí ló sọ?
Òní nahnu na'isu fi samani. A ti wà nínú ìgbà kan.
A ti wà nínú ìgbà kan, irú ìgbà wo?
Ìgbà tá a mẹ́mẹ́ yìí o. Ń sami'u anka khairan. Ń sami'u anka khairan.
Khairan.
Táyé bá gbó dáadáa kan sí i. Akhafuhu. Wọ́n sì bò mọ́lẹ̀.
Wọn ò ní jẹ́ nìkan kan gbọ́ bóore kan bá ṣẹlẹ̀ sí yín.
Ẹ bá náwó orí sádùúgbò, wọn ní jẹ́ nìkan mọ̀.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ńlá ńlá kan bẹ́ẹ̀ nìkan.
Ẹ bá sọ̀rọ̀ sí mọ̀lẹ́bí,
Wọ́n dè mọ́lẹ̀, wọn ò ní jẹ́ nìkan gbọ́.
Ẹ bá náwó orí sí Ìlọrin, wọn ní jẹ́ nìkan mọ̀.
Wọ́n dè mọ́lẹ̀, wọn á ní kò ṣe.
Wọ́n ń sẹ́mi wọ́n kàṣà rẹ̀ ni. Àwọn tá a bá gbọ́ mistake yìí kan. Ha, Ọ̀gá Bello sì wá ṣe báyìí.
Ó ṣe wá ṣe yìí.
Àfa yìí.
Bàbá.
Àdá uhu. Wọ́n fọn kí.
Gbogbo èèyàn ní ọgbọ́.
Ẹ máa bára ilé Facebook.
Ẹ gbóhùn ara
Ẹ bá ilé social media. Ó ṣe báyìí, ó ṣe báyìí.
Ó ṣe báyìí.
Dáadáa tẹ́ ẹ bá ṣe wọn ní gbé sórí social media.
Àmọ́ bẹ́ẹ̀ bá ṣàìdá kan.
Àìdá yìí la yìí fẹ́ gbé sórí social media.
Wọ́n máa wá gbé káàkiri.
Ìgbà tá à ń lò lọ́wọ́ nù. Ẹni tí ọba wa ti bá rí ní social media, Kí wọ́n wá gbé, kí wọ́n fẹ̀, kí wọ́n fọ́n, kí wọ́n ké báyìí ló ṣe láì dáa, kí wọ́n sọ̀rọ̀ rẹ̀. Ajẹ́ gbogbo wàhálà tí wọ́n ń ṣe fọlọ́run, Ọlọ́run ti tẹ́wọ́ gbà.
Allah Allah. Ẹni wo ìbá sì máa bú iṣẹ́ rere rẹ̀, Ọlọ́run ètí gbà á.
Ọ̀gá Bello.
Dá yín lóhùn.
Ìgbà tá à ń lò lọ́wọ́ nù.
Ẹ̀yin èèyàn wa nílé, lọ́kùnrin àti lóbìnrin, orúkọ tèmi ni Tajudeen Gbàdámọ́sí. Àwọn olólùfẹ́ mi lórí eré orí ìtàgé àti sinimá, wọ́n máa ń pè mí ní Mr Adio. Àwọn ẹlẹ́gbẹ́ mi máa ń pè mí ní Coach. Ibi tá a wà yìí, à ń ṣe àṣekẹ́yìn òkú màmá kan náà, àwọn ọ̀gá wa, ọ̀rẹ́ wa, Ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì. Wọ́n ń ṣe ijọ́ 8 òkú ìyá ẹ̀ lénìí. Àwọn tó wá láti Èkó wá, láti Ìlọrin, láti Ìbàdàn, láti Òṣogbo, káàkiri ilẹ̀ Nàìjíríà, wọ́n wá síbí lénìí. Ọpẹ́ ni fún Ọlọ́run pé Adébáyọ̀ Sàlámì ó gbẹ̀yìn ìyá ẹ̀, àwa bá ṣe ẹ̀yẹ kẹyìn fún ìyá ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ìyá yìí, ìyá dáadáa ni, abiyamọ ni, torí mo mọ̀ wọ́n dáadáa. Nígbà tí èmi àti Bello ta ti wà ní kékeré láti Èkó, a máa ń wá sọ́dọ̀ ìyá yìí. Ó dẹ̀ máa ń ṣe wá bí ọmọ tiẹ̀ ni, àwa tó jẹ́ àtàjẹ́ ọ̀rẹ́ ọmọ tiẹ̀ Bello. Ọpẹ́ ni fọ́lọ́run. Lẹ́ẹ̀kan sí, ó dàgbà dàgbà dàgbà, ó dògbó, ọmọ òṣànkú lórí mọ́ rárá rárá rárá, tí Bello fi gbẹ̀yìn àtàwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ọpẹ́ ni fọ́lọ́run. Ìmọ̀ràn mi fún àwọn èèyàn wa ni pé ẹ jẹ́ á ṣe dáadáa, nítorí pé àṣelẹ̀ làbọ̀ á bá. Ẹ wo bó ṣe yẹ Bello lénìí. Ìyá gan náà tí tó kù bá ń wẹ̀yìn, á rí i pé a ó yẹ̀wùn. Bákan náà, gbogbo àtà síbí lẹ́nu, àdúrà mi ni pé káà náà gbẹ̀yìn òbí wa, ká ṣe dáadáa, ká gbẹ̀yìn òbí wa, ká má ṣánkú. Gbogbo àwọn tó wá síbí lẹ́nìí, kí wọ́n délé wọn láti àlàáfíà, ká má gbọ́ láburú, kí wọ́n má ṣe kábàámọ̀ pé àwọn ṣe wá síbi òkú ìyá Bello lẹ́nìí. Àdúrà mi nìyẹn fún gbogbo ènìyàn.
Nánà ìṣòfin sámánì àti bẹ́ẹ̀ nínú gbàgbọ́ báyìí gbogbo wa ẹ̀yin sẹ́mi wo anka khairan wáyé bá gbọ́ rere kan pẹ̀lú rẹ̀ kó sí dáadáa kan akàfó wọ́n pa mọ́ ni.
Wọ́n pa wọn.
Wọ́n ní jẹ́ nìkan wọ́n mọ̀ kó sí dáadáa kan. Wàyí sẹ́mi wo anka sharran.
Ọba ìgbà ṣiṣẹ́ rẹ̀.
Tábà ìgbà ìdá rẹ̀ kan àfa yìí.
Bàbá.
Àtà òhù wọ́n fọn kí.
Gbogbo ayé ni wọ́n pariwo ẹ̀.
Social media ó gbé.
Wọ́n ní tó ṣe ní.
Wọ́n mọ rìpítì ẹ̀.
Wọ́n gbé ládùúgbò, wọ́n gbé nulẹ̀.
Àfa yìí.
Bàbá.
Wà illam yasma'u anka hayya shay'in tọ́ wọ́n wá gbọ́ nǹkan kan nípa rẹ̀, wọ́n gbọ́ dáadáa.
Wọn ò gbá ìdá.
Wọ́n gbá ìdá.
Ọ̀sán gbé ayé.
Sọ̀gbọ́.
Bàbá.
Ẹ̀xìtàrà uhu wọ́n sì hun kinní kan fún sí ọ̀la.
Wọ́n wọ ahùn sí ọ lẹ́sẹ̀.
Àfa yìí.
Bàbá.
Wọ́n hun kinní kan sí ọ̀la.
Sí ọ̀la. Wọn ò rí dáadáa tí wọ́n gbé ká. Wọn ò sì rá ìdá tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ kí. Àmọ́ wọ́n hùn kankan sí ọ lẹ́sẹ̀. Àdúrún mọ́lá pè.
Ìgbà tá a lò lọ́wọ́ ni alájọ wa Gabelu.
Ń dá yín lóhùn.
Qala akimu akhar.
Kí ni pòfẹ́sọ̀ tún sọ?
Ọ̀dàkẹ́ mẹ́wò.
Kí ló tún wí?
Salasatu la ta'udu. Ọ̀gá Bello, àwọn nǹkan mẹ́ta kan bẹ tán bá ti lọ ọ̀ ìpadà mọ́.
Wọ́n yí padà mọ́.
Wọ́n lọ nù.
Kí làwọn nǹkan ọ̀hún?
Afa àtọ́gà.
Àrùnsọ́lá wọn bá yín.
Alikalimatu isa sọ̀gbọ́.
Bàbá.
Ìsàntọ́làkọ́tì ìsàntọ́làkọ́tì ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti lè sọ ọlọ́nu.
Bẹ́ẹ̀ bá ti lè sọ. Èyí ń bọ́ lọ́nu.
Ọ̀gá Bello, bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ lọ́nu tọ́ba ìbọ́lẹ̀.
Ọ̀rọ̀ tó lọ wò tó padà mọ́.
Allah.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ bọ́ bá bọ́lẹ̀ ọlọ́nu.
Ọlọ́nu.
Ẹlẹ́kẹ̀jì wọ́n sáhàmú ìdàrúmìyà ọfà tí a bá ti lè ta ọlọ́nu.
Ó di méjì.
Afa àtọ́gà.
Àrùnsọ́lá wọn bá yín.
Wọ́n zamanu ìzàmádọ̀ ìgbà tí ìgbà bá ti lè kọjá ọlọ́nu.
Kò ní padà wá mọ́.
قدم لنفسك خيرا.
All right.
وأنت مالك مالك من قبل أن تتفانى ولون حالك حالك لم تدري أنك حقا أي المسالك السالك لجنة أم للنار إلى مالك مالك.
Ha. All right.
وأنت لابد يوما بعد التكأهل لآلك.
Tó. Alájọ ọ̀gá mi lè o. Wèrè ká máa wọjà, àwọn máa jùsùn bọ̀ Ọlọ́run ní kì í ṣe wèrè. Máa jùsùn bọ̀ Ọlọ́run.
Ẹni tọ́lọ̀ ń fẹ́ra rẹ̀ pamọ́ sí lára àbáyé pè ní wèrè.
Ojú wèrè làwọn èèyàn fi ń wò ó.
Kí la rí gbọ́? Orúkọ mi ni Bọ́sẹ̀ Akíọ́lá, ìlú Ìlọrin la wà tá a ti wá ṣe òkú ìyá wa, ọ̀gá ìyá Ọ̀gá Bello. Kí ọmọ rẹ̀ kó gbẹ̀yìn gbogbo wa, kí àwa tó kù náà kí a fọwọ́ pa káfírígì jòbì, ká má sàn kú, kí ẹlẹ́yẹ kó má ṣíwájú ara wọn lọ. Fún ẹ̀yin akẹgbẹ́ mi tó kù, ẹ pé ó dáa ká máa bára wa ṣe. Ohun ẹ̀yẹ, ohun mèremère kò ní sán láàrin gbogbo wa o. Ẹ ṣe àdúpẹ́ o. Kí la rí gbọ́ la wà o nílùú Ìlọrin lélẹ́yìí.
به بشر مرامة كشافه وابو وصفته محمد
صلى الله عليه وسلم.
سميته باسم فاعل وليس بالسبح المصطفى النبي محمد
صلى الله عليه وسلم.
عيني محمد لم يعرفه غير إلهي أنيش الله.
صلى الله عليه وسلم.
يضيق جميع الكون عن عون كونه محمد رسول الله.
صلى الله عليه وسلم.
محمد رسول الله.
صلى الله عليه وسلم.
Ó ti dé bó ṣe ń dé, ó ti dé bó ṣe ń dé. Ó ti dé bó ṣe ń dé, ó ti dé bó ṣe ń dé o. Ikú tó mú mẹ̀kúnnù lọ, sóhun ló mú tálákà lọ, sóhun ló mú Àìṣà lọ. Bó bá ti dé kò gbẹ̀bẹ̀ mọ́, ó ti dé bó ṣe ń dé. Ọjọ́ kan là á jàdùn, ọjọ́ kan là á jọyìn, ọjọ́ kan là ó sùn ta ò ní jí ta ó máa kó di péré.
Ọjọ́ kan là á jádùn, ọjọ́ kan là á jọyìn, ọjọ́ kan là ó sùn tá ò ní jí tá ó máa kó dìgbèrè.
Jàdùn, Àlà ó dìbẹ̀ èèyàn ń jọyàn, àwòrán ní ti kú mọ́. Àwọn kan ń sọ kó darí náà kó, wọ́n sọ pé ó dojú wà lá, mo ìgbọ́ tójú wà lá. A lè sún kárìíra wa, ìsọkúsọ gbà ní. Tàrínà kó tiwa jẹ́, kò sí bá ó ṣe tún pàdé. Ẹni tí ikú ó ti lọ.
Ọjọ́ kan là á jádùn, ọjọ́ kan là á jọyìn, ọjọ́ kan là ó sùn tá ò ní jí tá ó máa kó dìgbèrè.
Láwọn jàdùn, àní láìjọ yìí. Àlà erin ṣe ẹnu nígbò, ẹ̀fọ̀n ṣe ẹnu lọ́gàn, àrọ́ lọ nínú omi, ọ̀kín lọ nínú ẹyẹ, alájà Àìṣà, mọ̀mọ́ wa ọmọ ti lọ, ọba kò foríjì wọn, kò síjọ àánú wọ̀ wọ́n, àmì ọjọ́ kan làájà jàdùn, ọjọ́ kan làájọ yìí, ọjọ́ kan là ó sùn tó táwọn سيدنا محمد رسول الله عليه السلام.
Ọjọ́ kan là á jádùn, ọjọ́ kan là á jọyìn, ọjọ́ kan là ó sùn tá ò ní jí tá ó máa kó dìgbèrè. عليه السلام.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما وقلق والآتي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. هدية منا إليك يا رسول الله.
Wọ́n ní kí la rí gbọ́, èwo la rí gbọ́ ńbẹ̀, gbogbo ẹ̀ la rí gbọ́. Orúkọ mi ni Alhaji Abdulganiu Akínadé Adérẹlé tí gbogbo yẹn ń pè ní Adé Adérẹlé, a Nollywood guru. Ah, ṣe rí nǹkan tó àti ẹ̀ máa gbàgbé ni pé kí Ọlọ́run jẹ́ kí ìran pẹ́pẹ́pẹ́ ká wá rí ọmọ rẹ̀ kó gbẹ̀yìn wa. Ìyá at 107, ìgbà tó ti 60 láyé ẹ̀ ló ti jẹ́ pé àdúrà ló máa ń ṣe pẹ̀lú ìrun. A ní gbogbo àwọn ọmọ mi, Ọlọ́run jẹ́ kan lálùbáríkà. Àwọn ọmọ ọmọ mi, Ọlọ́run jẹ́ kan lálùbáríkà. Àwọn ọmọ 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 wọn dẹ̀ lálùbáríkà. Ó ti rọ́mọ, ó ti rọ́mọ ọmọ, ó tún ti rénì, ó ní gbogbo ẹ̀ ló ti rí. A dẹ̀ dúpẹ́ pé Alhaji wa Adébáyọ̀ Sàlámì ọmọ alálùbáríkà ni. Ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn gbàtà bí bàbá àti ló ti gbà yẹn ló ti ń ṣẹlẹ̀ torí ọmọ rẹ̀ ọmọ alálùbáríkà ni. A dẹ̀ dúpẹ́. Ṣẹ̀rí àdúrà, ìmọ̀ràn tí màá ṣe fẹ́yìn òbí ni pé ntóhùn kọ́ ọmọ yín bá ṣe fún yín, Àdúrà ní kẹ́ ẹ máa ṣe, ẹ má gbọ́ ọmọ ṣe pé o. Àdúrà ní kẹ́ ẹ máa ṣe o, àdúrà ní kẹ́ ẹ máa ṣe o. Ọlọ́run àjẹkẹ́yìn náà rọmọ rẹ gbẹ̀mí yín o. Ọlá láwùláwà lákùátà ilá abilà ilà àlùlà. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ mọ̀ popular ni mo jẹ́ ẹ̀gbọ́n ti dàmínú ti pẹ́ ẹ ẹ máa gbọ́ ẹ gbọ́ kí lẹ rí gbọ́.
Mo ti sọ nǹkan tí mo rí gbọ́ fún wọn.
So ẹ ṣeun gan, God bless you.
Akbar Muhammad Allahu akbar. Allah baba wa Allahu akbar Hudailu Allahu akbar. Akuraju Allahu akbar Mama wa Allahu akbar. Abdulsalami Allahu akbar Gabilu Allahu akbar. Allahu akbar Muhammad Allahu akbar. Bàbá mo dúpẹ́ Allahu akbar ẹ ṣeun Allahu akbar. Ajikọ̀lì tí Allahu akbar wàyílá Allahu akbar. Mo rí yín Allahu akbar, mo rí Síkírù Allahu akbar. Mo rí Àyìndé Allahu akbar, mo Balógun Allahu akbar. Bàbá Ríyánà Allahu akbar, Ṣùgbọ́n Allahu akbar. Allah bàbá wa Allahu akbar, bàbá mi Allahu akbar. Bàbá Ríyánà Allahu akbar, ọmọ Saida Allahu akbar. Allahu Kọ́níkà Allahu akbar, Ríyókò Allahu akbar. Allah Babátúndé Allahu akbar, ẹ ṣeun Allahu akbar. Allah orí ọkọ Allahu akbar, Muhammad Allahu akbar. Àwọn màmá wa.
Orúkọ mi ni Dr. Abdulyomi Mate. Ifá Hallelujah ni gbogbo àwọn èèyàn ń pè mí. Ọ̀kan pàtàkì lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti ẹ̀rọ amóhùnmáwòrán jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Èyí tá a rí gbọ́nbí lónìí náà ni ẹ̀yẹ ìkẹyìn tí a wá ṣe fún màmá wa, ìyá wa, màmá ọ̀gá wa, Alhaja Aishat Ayoka Karim Agbógunlérí, tí wọ́n jẹ́ màmá ọ̀gá Bello àti màmá àwọn ọmọ alálùbáríkà. Nítèmi kàn rí tí mo fẹ́ sọ ni pé kì í ṣe pé owó ọ̀gá Bello ló jẹ́ kí èrò pọ̀ báyìí níbí báyìí, ṣùgbọ́n ìwà wọn ni. Èyí tó jọjọ́ ọṣẹ́ tí èrò pọ̀ báyìí tẹ́sẹ̀ ò gbèrò bí bíbáyìí ṣe tóbi tó, orú mú gbogbo everybody. Gbígbàdúrà ni o. Gbogbo ìwà téèyàn bá wù láyé, bí ìgbà téèyàn ń dájọ́ ni yóò padà kó. Gbogbo wa pátá, Ọlọ́run á jẹ́ ká gbẹ̀yìn arúgbó wa, a ní fojú sunkún àwọn ọmọ wa o. Lẹ́ẹ̀kan sí i, dáadáa la máa gbọ́ lágbàlá wa. Orúkọ mi ni Dr. Abdulyomi Mate Ifankaliluya, ẹ̀bọ̀ra ọmọ tí gbénu rédíò dún yànmùyànmù. Ẹ ṣé. Ọlọ́run, ẹ̀bùn pọ̀ ní Ìlọrin, ẹ̀bùn pọ̀ ní Ìlọrin, ṣùgbọ́n kò sí time. Ìlú tó sì súnmọ́ àlùjánà rèé tó jìnnà fẹ́ẹ́fẹ́ sí iná. Ìlú yìí gan ló yẹ kí wọ́n ti bá wa bá Ọlọ́run sọ̀rọ̀, kí Ọlọ́run dákun jọ̀ọ́ kó bá wa ṣéǹjì wákàtí tá à ń lò lọ́jọ́ kúrò ní 24 hours síbi 29 hours.
À ń ṣe lọ́wọ́. Àwọn àti àwọn àgbìmọ̀ tí ó ṣe lè yóò.
A lè rí time.
Tó yìí wọn àti yàn wọ́n.
Okay.
Ìwọ́n sì ní bí yàrá wọn.
A lè rí time láti ṣe so many things. Once again, we want to sincerely appreciate you all for coming around to celebrate with the family of our father and mother.
Ifá, mo fẹ́ bí ọ ṣe o ti rí.
Ẹ̀yin DJ, ẹ jọ̀ọ́, ẹ bá ń wálé díẹ̀.
So o ti rí Alhaji Dende?
Ṣé rí wọn? Mo ti rí wọn, mo ti kí wọn, wọ́n ti kí mi, a ti kíra.
Alẹ́ yóò kọ́.
Bàbá mi Bello òkú kalẹ̀ o. Jayé Kútì máa wò lẹ̀ máa rọ. Jayé Kútì máa wò lẹ̀ máa rọra. Màmí Jayé Kútì máa wò lẹ̀ máa rọra. Jayé Kútì máa wò lẹ̀ máa rọra. Màmí Jayé Kútì máa wò lẹ̀ máa rọra. Jayé Kútì máa wò lẹ̀ máa rọra. Ẹ máa pé Jayé, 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 olówó láyé mọ̀, olówó láyé mọ̀, olówó lórí ìtàgé, ṣé wọ́n lè wọ́n lò? Jayé, Jayé, olówó láyé mọ̀, eré lórí ìtàgé, olówó láyé mọ̀, Jayé, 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 Jayé mi Kútì, Jayé, Jayé. Ọmọ náà, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tiwa, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tiwa, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tiwa, iṣẹ́ là ń ṣe, ìṣeré. Ìyáwáyé máa rọrùn, èèyàn mẹ́lẹ́, kò sáwáyé máa rọrùn àti mọ̀dọ́dọ́ sáré. Bàbá mi yá ibi dédé kú kálẹ̀ o. Àìbí mi dédé, àìbí dédé, dédé lóní kí n kọrin olówó ṣẹpẹ́ tálákà. Bàbá ẹni sá máa ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́, báyé bá fẹ́ lọ sàrà, òwò ní rọ, olówó ṣẹpẹ́ tálákà. Bàbá ẹni dédé sá máa ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́, báyé bá fẹ́ lọ sàrà, òwò ní rọ. Màmí ọ̀gá Bello, bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ kan tó ti dẹ́kọ̀ yẹn, ìwà ló yẹ ká ní. Bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ kan tó ti dẹ́kọ̀ yẹn, ìwà ló yẹ ká ní. Èrò tó yapa mi, ìṣòwò ọ̀gá Bello. Èrò tó yapa mi, kò ṣẹ́wọ́ ọ̀gá Bello. Bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ kan tó ti dẹ́kọ̀ yẹn, ìwà ló tún yẹ ká ní. Bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ kan tó ti wá dẹ́kọ̀ yẹn, ìwà ló yẹ ká ní. Ọmọ náà bàmí káfọ́bí wàsálà bàjí bọ́lá ò lè ní jẹ́ o. Ọmọ náà ò àkọ́bí òṣùpá.
Nílé lóko lọ́nà odò, bàbá ni mo mọ̀ tó fowó rẹ̀ mẹ́. Àkọ́bí òṣùpá tó bá lóòrì mi rí. Àkọ́bí òṣùpá tó bá lóòrì mi rí. Bàbá mi ṣoṣà mẹ́ta ló máa lọ. Kò sádébáyọ̀ tó ń jẹ́ Sàlámì. Adébáyọ̀ tó ń jẹ́ Sàlámì. Ọmọ Adébáyọ̀ ọba mi Sàlámì. Bàbá bímọ sílẹ̀ ọkọ̀ máa tọrọ jẹ. Adébáyọ̀ kárẹ̀ ọba mi Sàlámì. Bàbá fẹ́ máa Adébáyọ̀ ọba mi Sàlámì. Aṣọ́rẹ́ màmá wo bẹ́ẹ̀ ọba mi Sàlámì. Àkúrú yẹn ló bá dé ọba mi Sàlámì. Màmá táyé ṣáàtú ọba mi Sàlámì. Aṣọ́rẹ́ màmá wo bẹ́ẹ̀ ọba mi Sàlámì. Bàbá gbàlagbà mi ọba mi Sàlámì. Aṣọ́rẹ́ màmá wo bẹ́ẹ̀ ọba mi Sàlámì. Ẹ mọ̀ pé ọ̀gá Bello. Ọ̀gá Bello. Ọ̀gá Bello. Aṣọ́rẹ́ màmá wo bẹ́ẹ̀ ọ̀gá Bello. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ tẹ́wọ́. Ọ̀gá Bello. Bàbá mi ni wọ́n jẹ́. Ọ̀gá Bello. Ṣé bọ́mọ yìí ni mí? Ọ̀gá Bello. Aṣọ́ta ẹ̀wọ̀n tá a bá rí èèyàn tó bá lóhùn orí mi rí. Ẹ sọ fún pé ṣé kò kì í ṣe dáadáa ni. Social media ọmọ lábẹ́ ń bẹ̀. Lórí YouTube tó fi lórí Instagram lọ. Béèyàn bá sọ̀rọ̀ tó bá lóhùn orí mi rí o. A kò kì í ṣe dáadáa gidi ni. Tó bá lọ fi dàtà kò lè rí mi wò. Orí àti máa ṣe dáta gidi. Ṣé ẹ bá kàn ṣe orí dàtà kò lè rí mi wò? Ìbàdàn ló ń pè mí lórí ẹ̀ ní mí. Ìkọ́ni sí mi wá sí Ìbàdàn mo lè lọ bí ní mí. Tí bá kọrin wá lọ́mọ Ìbàdàn ní mí. Ìkọrin mi ló bá ti Ìbàdàn ní. Ọ̀gá mi lọ́mọ Ìbàdàn. Èmi fúnra mi ọmọ Ìlọrin ní mí. Tí mo bá máa wọ̀ nípa wa èèyàn. Ẹ̀jọ̀ àwọn hallelujah. Ẹjọ́ ẹjọ́ mo fẹ́ kìlọ̀ fún bàbá mi. Ọ̀gá Bello ṣé ń sábì máa sọ? Ṣé wí? Ẹ bá lọ́gà Bello ẹ bá fún wọn wọ́n ní. Ṣé ń sọ? Ṣé ń sọ? Ẹ bá lọ́gà Bello ẹ bá fún wọn kìlọ̀. Ẹ sọ fún wọn ṣé bá fẹ́ ra mọ́tò. Bàbí mọ́ dìbò máa wò lẹ̀ máa rọra. Bàbí mọ́ dìbò máa wò lẹ̀ máa rọra.
Aṣojú bàbá wa lọ́la wọn bá lù lọ.
Èèyàn fún wọn wá láti ìṣọ̀lá ní ọba lórí ọba yẹ sọ pé ṣéwù ẹni pé ṣéwù ẹni pé ṣéwù àdìsá òkò ẹni pé ṣéwù ẹni mọ́dìbò ẹni pé ṣéwù kúkú sábà wọn lò ẹni pé ṣéwù bàbá bàlágbà mi ẹni pé ṣéwù bàbá mi mọ́dìbò ẹni pé ṣéwù bàbá mi lẹ́rù ẹni pé ṣéwù. Bàbá lọ gábèlò ẹ bá fún wọn wọ́n ní. Àbátìpé wọn fún mi ní mọ́ní. Ṣé sọ? Ṣé sọ? Láyé Kútì ṣé sọ? Ọmọláwo. Bàbá lọ gábélò ẹ bá mi kìlọ̀ fún wọn. Àbátìpé bóyá fún mi mọ́ní kan. Ṣé wí? Ṣé sọ? Bàbá lọ gábélò kẹyà bá òun kìlọ̀ fún wọn. Tó bá bàrà mọ́tò pé kó lọ ra létẹ́sì. Bùkátì ló kéré nínú mọ́tò tó ń lò. Kí ló wà láyé tọ́mọ lọ́hùn kò lè ṣe? Kò sí tó wà láyé tí wọ́n lọ́hùn kò lè ká. Ṣé tí bàbá bá ló kù láti ṣọlé wọ̀? Ẹni fẹ́rù ẹ̀ ó yẹ bá mi pàtẹ́wọ́ fún. Inú dada ti ṣe wúre, inú dada ti ṣe àtẹ́wọ́. Inú dada ti ṣe wúre, àtẹ́wọ́. Àtẹ́wọ́ yìí àtẹ́wọ́ yìí àtẹ́wọ́ yìí. Ọmọ náà aṣọ́dà tí bàbá dáàdì màmá tún mú sí. Tí bàbá dáàdì màmá tún mú sí. Bálọ̀ mọ́ bá sọ̀rọ̀ òṣù bàbá yẹn. Ó ti bínú títí ọ̀dọ́ bá mi kà. Ọ̀rọ̀ mi lọ sọ tẹ́ bá dé lù Kwara. Ọ̀rọ̀ mi lọ sọ tẹ́ bá dé lù Lagos. Ọlọ́wọ́ ni wọ́n lù àwọn lọ́sọ̀rọ̀ rẹ̀. Ṣẹ̀rọ lọ́hùn
Adébáyọ̀ báwa ẹ̀ bá mi ké sí wọn. Jẹ̀lílì oníṣó. Ìyá bàbá ẹni kì í kú lẹ́ẹ̀mejì àbí mi ò rí sọ ni. Déwálé Adébáyọ̀ rẹ̀ súnmọ́ mi níbí náà. Grandma lálùbáríkà ló fààyè sílẹ̀ lọ. Sọ pé báwa kẹ́ alájà Aisha ìyá rẹ̀ ni. Ìyá Adébáyọ̀ Sàlámì ló kú, ìyá lálùbáríkà ni yóò fi mọ́ rẹ̀. Bàbá wa Adébáyọ̀ Sàlámì ẹ̀kọ́ ìnáwó wa. Sàlámì sọ pé bá mi kẹ́ màmá mi ò ẹni rẹ̀ ni. Má fi wọ́n sílẹ̀ láìpẹ́ ò nítorí wípé wọ́n kẹ́ mi àsìkò tí mo nílò pé àbíyamọ. Bá mi kẹ́ màmá mi ò ọba rẹ̀. Má fi wọ́n sílẹ̀ láìpẹ́.
Ìyá gbogbo tó dáná, ìyá gbogbo ló dára ẹ̀ lékúlé. Àyọ̀ká dé o, àyọ̀ká dé mi. Àyọ̀ká dé mi, àyọ̀ká dé mi. Àyọ̀ká ìyá gbogbo délé délé. Àyọ̀ká òjò. Àyọ̀ká òjò, àyọ̀ká bó délé bó dílé. Àyọ̀ká bó dà mí. Ìyá gbogbo, àyọ̀ká pa. Ó dáná, mo fẹ́ lọ sí bàtàkà. Kí ló fẹ́ ṣe níbẹ̀? Nígbà kan, nígbà kan, mo sọ pé mo fẹ́ lọ sí bàtàkà. Mo fẹ́ lọ rí dàmí, ìyá bàtàkà. Láyé ìgbà yẹn, mo máa sọ wípé mo máa gbọ́ mi lọ. Ọ̀gá Bello, láyé ọjọ́, mo fẹ́ lọ sí bàtàkà. Ṣùgbọ́n ní sẹ́yìn, mo lè lọ sí bàtàkà. Mo fẹ́ lọ rí ìyá ti kú, màmí ti kú, ìyá ti kú, ìyá gbogbo, gbogbo màmá mi, mo fẹ́ lọ kó mo lọ, mo fẹ́ bá bàjẹ́ lọ́rùn, àyẹ̀kọ́ bàbá mi, ìyá gbogbo, ìyá gbogbo, ẹ̀yin bá mi ẹ má ṣe bínú, ẹ jọ, ní ká bá sọ fún mi ní máa gbọ́ lójú.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.